Tipẹ́ owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojúpo. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tí ètò yìí bá ti bá yín. Mo kí ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé irú ọjọ́ òní la mọ́ ní wákàtí ìyanu, wákàtí ìyanu. Nígbà tí a bá ń sọ nípa wákàtí ìyanu, a lè ṣàìsọ nípa àánú tí ń bẹ nínú ìyanu. Àánú tí ń bẹ nínú ìyanu ni ayé fi máa ń rí ìyanu láyé èèyàn. Wọ́n fi máa ń rí ìyanu pé a ìyanu ti ṣẹlẹ̀. Wákàtí ìyanu lórí gbogbo ìyà tẹ́ ti nílò rẹ̀. Wákàtí ìyanu lórí gbogbo ọ̀tẹ́ ti nílò rẹ̀. Wákàtí ìyanu lórí gbogbo ibi tí ìkànnì bá fẹ́ dé, ẹ rí ìyanu lórúkọ Jésù. A kà orin Dáfídì, Psalm 123, Psalm 123, orí Dáfídì, Psalm 123. Ìwọ wo ẹsẹ̀ kínní. Ìwọ ni èmi ó gbé ojú mi sókè sí, ìwọ tí a gbé ga, ìwọ tí a gbé sí ọ̀run, tí a gbé sínú ọ̀run. Olúwa, ìwọ lèmi ó gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú ọ̀run. Inú ọ̀run lọ́lọ́run ń gbé. Ẹni tó lè gbójú sókè sí fún ìyanu, òun lọ́lọ́run. Ṣùgbọ́n sọ mọ̀ pé èèyàn kan lọ́lọ́run ó lò? Nígbàkigbà tí a bá gbé ojú wa sókè sí Ọlọ́run, à ń fẹ́ ìyanu ni. Ṣùgbọ́n ó ṣe wá láàánú lónìí pé àwọn èèyàn ni àwọn èèyàn ń gbójú sókè sí. Àwọn èèyàn tí wọ́n ti rí ìyanu làwọn kan ń gbójú sókè sí. Tí ẹ bá dẹ̀ bí àwọn tí wọ́n rí ìyanu yìí náà, àwọn náà gbójú wọn sókè sọ́lọ́run ni o. Ó wá ní ìwọ lèmi ó gbé ojú mi sókè sí. Dáfídì ní ń sọ̀rọ̀. Ó ti wo èèyàn bí, ó ti wo èèyàn bí, ó ti wo èèyàn lọ́tùn, ó ti wo èèyàn lọ́tùn, kò rí ìyanu o. Ó ti wo èèyàn wájú, ó ti wo èèyàn lẹ́yìn, kò rí ìyanu o. Ṣùgbọ́n ó ní ìwọ lèmi ó gbé orí mi sókè sí, ń gbójú mi sókè sí. Ojú rẹ ta ló ń fi ń wò? Ọkàn rẹ ta ló ń gbé sí? Àbúrò rẹ kan l'Amẹ́ríkà, àbúrò rẹ kan London, àbúrò rẹ ní Germany. Mo mọ̀ pé ẹnìkan lọ́lọ́run rán sí ọ, but ìbéèrè bẹ́ẹ̀ ni pé sáà rán sí ọ. Wákàtí ìyanu là ń pètò yìí. Ní tó ń fẹ́ ní ìyanu, ẹni tí ó dẹ̀ ṣe lọ́lọ́run, ẹni tó lọ́n bá rán sí, ó rọrùn púpọ̀ ju ẹni tí a ránra wa sí lọ. Ǹjẹ́ ẹni tó gbójú rẹ sí, ṣẹ́ni tó lè yanjú ọ̀rọ̀ ẹni? Àwọn kan á gbójú wọn sí èèyàn Ọlọ́run. Wọn á ní, èèyàn Ọlọ́run yẹn agbá tiẹ̀, ó gbóná, ó gùdò, but wọn ò lọ́lọ́run. Wọn á ní, wòlíì yẹn, Ọlọ́run ló gán o, ìyanu ń ṣẹlẹ̀ o. Kì í ṣe pé ò dáa bó ṣe ń ròyìn ẹ̀, ṣùgbọ́n ṣó mọ̀ pé Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀? Ta ni wọ́n fẹ́ gbójú ẹ̀ sí? Ó fẹ́ gbójú sókè. Dáfídì ti gbójú sáwọn èèyàn, ó ti gbójú káàkiri, gbójú, kò wá rí ibi gbégbà. Ó wá ní Olúwa, mo ti dé o, ìwọ ní ń gbójú mi sókè sí. Tí n bá gbójú sókè sí ọ, inú ọ̀run ló ń gbé, ìrànlọ́wọ́ mi ó lè tọ̀dọ̀ rẹ wá, because o nílò ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run tó bá ń fẹ́ ìyanu. Ìyanu tó ń fẹ́ tá à ń pè wákàtí ìyanu ni ìrànlọ́wọ́ tó rí gbà lọ́wọ́ Ọlọ́run, nítorí gbà lọ́wọ́ èèyàn, nítorí gbà lọ́wọ́ áńgẹ́lì. Ṣùgbọ́n àwọn tá a rán sí ọ níbo náà wà? Òun fẹ́ ìyanu, bọ̀ táwọn tá a rán sí ọ tó fi dẹni ìyanu, wọ́n ti di àmọ́lẹ̀. Òun fẹ́ ìyanu, bọ̀ táwọn tá a rán sí ọ, wọ́n ti fi hàn pamọ́. Òun fẹ́ ìyanu, bọ̀ táwọn tá a rán sí ọ, wọ́n ní kò sí ní tó fẹ́ ṣe. Wọn làwọn ò ní jíṣẹ́ tọ́lọ́run rán wọn sí ẹ. But wo kíní kan wà ń bí tọ́lọ́run bá rán èèyàn sí ọ, yóò compulsory tó fi lọ bá ẹni yẹn. But àwọn tá a rán àwọn lẹ́ni ìyanu.
Ẹni tá a rán síyàn, ẹni ìyanu ni. Ìwọ tá a rán síyàn, ẹni ìyanu ni ọ́. But n tó gbọ́dọ̀ kọ́ mọ̀ ni pé Olúwa, mo gbójú mi sókè sí ọ. Inú ọ̀run ló ń gbé o, ò gbénú ayé o. Because tó bá pé ẹni tó ń gbénú ayé ni, ó lè mọ́ wọ́ọ̀kì o. Ṣùgbọ́n tó bá pé ẹni tí ń gbénú ọ̀run ló gbójú sókè sí, yóò wọ́ọ̀kì, ìṣeré ó ṣẹlẹ̀, àánú ó ṣẹlẹ̀. Ẹni tó gbójú sókè sí ni ó dìtà bọ́rọ̀ ayé ó sì rí. Ta ló ń wò? Mo rántí ìgbà kan tí ojú ń pọ́n mi, tí ìyà ń jẹ mí, tí ò sí nǹkan kan lọ́wọ́ mi. Mo máa ń lọ church kan nígbà náà. Tí n bá ti lọ bẹ̀ báyìí, ń lọ mọ́ close mọ́ àwọn olówó torí pé mo fẹ́ kán ràn mí lọ́wọ́. Mo gbójú mi sókè sáwọn olówó, wọ́n wà máa fi mí pa, wọ́n mọ yẹ̀yẹ́ mi, èmi ọ̀tàn mi, èmi àgbé mi gorí, àgbé mi jókòó, tínú mi ó ti dùn pé ah, ilẹ̀kùn ti ṣí o, à ń ti ṣe, ó ti máa pa àwọn èèyàn pé ah, ẹ fọkàn balẹ̀, gbogbo ẹni tí mo jẹ́ ń gbèsè, àá rí gbèsè yín gbà. And then ẹni tí mo gbójú sókè sí, èèyàn ni. Ọjọ́ mo pinnu pé mo fẹ́ gbójú sókè sọ́lọ́run, ọjọ́ yẹn mo bọ́ o. Because ó lójú téèyàn lè ṣe fún ọ. Ìfún báwọn èèyàn ṣe ọ lóore, tọ́lọ́run ọba dá sí kò lè pẹ́ tí ì tán. Báwọn èèyàn ràn ọ́ lọ́wọ́, bọ́lọ́run ọba dá sí kì í pẹ́ tí fi tán. Tó bá ní ìṣù kan táwọn èèyàn tọrọ fún ọ tán dọ́dọ̀ mílíọ̀nù fún ọ, yóò tán lọ́rẹ̀ẹ́. Torá pa náà ni àwọn ìdá kan àwọn èèyàn tí wọ́n ní problem, ìdá kan àwọn àpá ni wọ́n ti rówó rí o, but wọ́n ti náwó dànù tán. And then ó ń fẹ́ yanu ní tí ìgbàdúrà pé Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, mo ti ná àná dànù, àná ṣòfò. Because nígbà táwa ní Deeper Life wọ́n kọ́ wa, wọ́n ní eagle ní owó, wọ́n ní tá a bá mọ̀ tọ́jú tó bá ti fò lọ, ó fò lọ́rùn. Ìdá kan àwọn kan ní eagle ti fò lọ, àṣeyọrí ti fò lọ, ìgbéga ti fò lọ. Nítorí wọ́n fi gbàdúrà sọ́lọ́run pé Olúwa, mi ní nánà àpamọ́, dáríjì mi tí mo ti ná, mi ò ní ṣe bí mo ṣe tó mọ̀, Olúwa ṣàánú fún mi. But wọ́n á mọ gbójú ìrànlọ́wọ́ wọn sáwọn èèyàn. Gbogbo àmọ́ gbójú ìrànlọ́wọ́ mi sọ́dọ̀ àwọn èèyàn, sójú àwọn èèyàn, ìjákulẹ̀ mọ̀ ń bá o. Bí n bá dọ̀dọ̀ ilé tó bá fún mi 1 million, yóò di gbèsè ni. Bí n bá dọ̀dọ̀ ilé tó bá fún mi 500, yóò di gbèsè. Tí n bá dọ̀dọ̀ ilé tó bá fún mi 300, yóò di gbèsè. Ni mo ṣe máa ń sọ bí mo ti máa pé gbèsè mọ̀ ń jẹ́ kiri. Kò lè tì mí lójú láti sọ nítorí pé Ọlọ́run ti pàpà mú mi jàre. Ó ti pàpà gbé mi borí. Ó ti pàpà sọ mí dé èèyàn. Ó ti pàpà sọ mí di àánú. Kí ni mo tún sáré káàkiri sí? But ìbéèrè bẹ̀ ni pé ìyanu tó ń fẹ́ yìí, ìgbà àkọ́kọ́ rí báwo ló ṣe ṣe? Jẹ́ ká bẹ̀rẹ̀ mẹ́rin. Díẹ̀ tó kọ́kọ́ ní, báwo ló ṣe lò ó? Tó o bá ti wá lò ó lòkulò, tí ìgù yẹn wá fò lọ, ó gbàdúrà ni o, Olúwa dá ìgù padà, ṣàánú fún mi, ṣàánú fún mi, jẹ́ kí n jánà. Ọ wàá sọ fọlọ́run pé tí n bá padà jánà, mi ì ní ṣe ń ṣekúṣe mọ́. Gbójú rẹ sọ́dọ̀ Ọlọ́run lónìí, mọ́ gbójú rẹ sọ́dọ̀ èèyàn mọ́. Gbójú rẹ sọ́dọ̀ Ọlọ́run, mọ́ gbójú rẹ sórílẹ̀-èdè mọ́. Gbójú rẹ sọ́dọ̀ Ọlọ́run, mọ́ gbójú rẹ sáwọn adarí mọ́. Gbogbo wọn náà Ọlọ́run náà ń wojú. Ìwọ tó ń wojú èèyàn, ẹni tó ń wojú èèyàn Ọlọ́run ní ń wojú. Tó bá dẹ̀ lè wojú Ọlọ́run, yóò ràn ọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ ó dayọ̀, ilẹ̀kùn ó ṣí, ìgbà tuntun ó dé, ìgbà ayọ̀ ó dé. Ọjọ́ ayọ̀ rẹ ń bọ̀ o. Mo fẹ́ kó mọ̀ o, ọjọ́ àṣeyọrí ni ó jẹ́. Ní tí mo fẹ́ kó wá mọ̀ ni pé ẹni tí gbójú sókè sọ́dọ̀ Ọlọ́run, kí lọ́lọ́run wá sí fún? Ọlọ́run dá lóhùn o. Ọlọ́run dá yà lẹ́nu o. Ọlọ́run dá lóhùn o. Ẹ wo orí Dáfídì 121. Èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì. Ẹsẹ̀ kìíní. Dáfídì 121 ẹsẹ̀ kìíní. Èmi ó gbé ojú mi sórí òkè wọn nì. Ó ti rí wọn nìyẹn níbi Ọlọ́run ń gbé, níbi àṣẹ ń gbé, níbi ìbùkún ń gbé, níbi àṣeyọrí ń gbé, níbi ìdáǹdè ń gbé, níbi ìwòsàn ń gbé, níbi ìgbéga ń gbé, níbi ìsọdímọ̀ ń gbé. Èmi ó gbé ojú mi sórí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Question tó dáa ni, ìbéèrè ni o. Ó ń bi rẹ̀ léèrè, ó dẹ̀ gbọ́dọ̀ dáhùn. Ó pè mo fẹ́ bi wọ́, níbo ìrànlọ́wọ́ fẹ́ wá? Ìwọ náà bí èmi náà, níbo ìrànlọ́wọ́ mi wá? Ọ̀dọ̀ Ọlọ́run ni, kì í sọ́dọ̀ èèyàn, kì í sọ́dọ̀ èèyàn, ọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tọ́lọ́run bá rán sí ọ lẹ́rọ̀ ni ó ṣe ọ lóore. Gbogbo àwọn tí mo ti ta lọ́rẹ, tí mo ti ṣe lóore láyé, Ọlọ́run rán mi sí wọn ni. Bí mo ṣe tán fi ibi sùn mi ò máì, èmi ò pàpà ṣubú. Ọlọ́run rán mi sí wọn ni. Ẹni tọ́lọ́run bá rán sí ni sí ni làwọn ṣe ẹgbọ́n tó wí. Èmi ó gbé ojú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dọ̀run àti ayé. Ẹ ti ráì, olọ́dọ̀run àtayé. Ìrànlọ́wọ́ rẹ ń bẹ lọ́wọ́ rẹ, ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Yóò ṣe fún ọ, yóò yanjú ọ̀rọ̀ ẹ. Tẹ́tọ̀ rẹ bá ń bẹ lọ́wọ́ èèyàn, yóò gbà fún ọ. Àwọn áńgẹ́lì tá a rán sí ọ san bọ́m̀bì arán wọn sí, níbi arán wọn sí, wọn ò bọ́m̀bẹ̀ mọ́, ó ti ti yẹsẹ̀. Wọn tó ṣẹlẹ̀ ń bí, ó ní bo ni ìrànlọ́wọ́. Ọlọ́run tó dọ̀run àti ayé ni mo ń ṣe ní lóore. Òun ló mọ́ ràn yín lọ́wọ́.
Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀, ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé. O ti rí wákàtí ìyanu pé tọ̀sẹ̀ lágbára. Ẹni tí ń pa á mọ́ yóò pọ̀ ọmọ ẹ mọ́, yóò pa ẹ mọ́, yóò pàṣẹ mọ́, yóò pa ọ̀nà ẹ mọ́. Kò ní tó gbé, kò ní gbà kó wá yọ̀ tì ọ́, kò ní gbà kàn rí ọmú, kò ní gbà kó jó tì ọ́. Yóò máa gbé ọ̀gá lójoojúmọ́ ni, yóò máa sọ ọ́ di púpọ̀ ni, á máa fìyanu wọ́ rí ni. Kò ní gbà kó jó tì ọ́. Ó ní òun tó gbé wẹ́sẹ̀ kẹrin, kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ta ni wàá ń gbógun lóru? Ta ni ń gbógun lójú àlá? Ta ni ń gbógun lójú ayé? Mélòó lára wọn? Ó ní wọn ì sùn, Olúwa ì sùn. Olúwa ní olùpamọ́ rẹ̀, Olúwa ní òjìjí rẹ̀ ní ọwọ́ ọ̀tún rẹ̀, òjìjí rẹ̀ ní ọwọ́ ọ̀tún rẹ̀. Ó ní yóò pọ̀ ọmọ lọ́sàn-án, yóò pọ̀ ọmọ láàárọ̀, yóò pọ̀ ọmọ gbòòsù pàbáràn, yóò pọ̀ ọmọ gbogbo ọjọ́. Ọlọ́run olùpamọ́ yóò pọ̀ ọmọ. Pàtàkì tí mo fẹ́ kó mọ̀ lónìí ni pé gbójú ẹ̀ sókè sọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹnìkan ní sẹ́ ká mọ̀ pé wòlíì mọ̀, ó lè pe wòlíì, ó lè pe pásọ̀ ẹ̀, but mọ̀ pé Ọlọ́run ní máa ń ṣe, kì í ṣe èèyàn. Mọ̀ pé èèyàn ò lè dá ṣe, ẹni tí ń ṣe ń bẹ lọ́run. Mo máa ń sọ ní gbogbo ètò mi, màá ní kó o tó pè mí, wò mí dáadáa. Òmíì ni pé màá ní n tí mò ń sọ gbàgbọ́, èmi kọ́ mo dẹ̀ ń ṣe o. Ẹni tí ń ṣe ń bẹ lókè, mo dẹ̀ gbàdúrà pé gbogbo bí ọ̀tá tán ti gbógun ti rí yín, tán ti gbógun ta yọ yín lónìí, Ọlọ́run ó bàṣẹ wọn jẹ́. Ìwọ ló ń fẹ́ yanu o, wákàtí ìyanu rèé o, tẹ́wọ́ ẹ. Bàbá wa tí ń bẹ lọ́run, Ọlọ́run ayérayé, àwọn èèyàn rẹ ti tẹ́wọ́. Ìyanu táyé wọn fẹ́, Ọlọ́run ṣe fún wọn. Ọwọ́ ìyanu, agbára ìyanu, ìbẹ̀wò ìyanu, iṣẹ́ ìyanu ṣe láyé wọn lórúkọ Jésù. Ìwọ la gbọ́kàn wá sí lókè sí, ìwọ la gbójú wá sí, ìwọ ló dá wa lóhùn, ìwọ ló yà wá lẹ́nu. Gbogbo àwọn ọkàn tó ń gbé ètò, Olúwa yà wọ́n lẹ́nu, fàánú wá wọn rí, fògo wá wọn rí, fojúré wá wọn rí, kò dẹ̀ bẹ̀ wọ́n wò lórúkọ Jésù Olúwa wa.
Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́. Owó lòún fẹ́, ọmọ lòún fẹ́, àlàáfíà lòún fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan lòún fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú àdúrà rẹ̀ ti gbà ó.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojúpo. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ̀ ti gbà o. Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́. Owó lòún fẹ́, ọmọ lòún fẹ́, àlàáfíà lòún fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan lòún fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ikọ̀.